Oké. Pusipusi taki taa te a ta waka, nöö a ta bendi hedi. Fa mbei a ta da goonliba lesipeki, wë ka sa taa goonliba bigi, nöö a sa du soni fëën. Hën mbei te u dee sëmbë aki ta waka, nöö u tei taki u pusipusi ta iya. Hën mbei u ta da lesipeki tu. Ai! Masa Gadu tja mi nömö mi ko sabi mi feyanti o. Handi mi du ku sëmbë mbei de ta buuse mi sö e.
Masa Gadu tja mi, de ko sabi mi feyanti o. Handi mi du ku sëmbë mbei de ta buuse mi.
Masa Gadu tja mi nömö mi ko sabi mi feyanti di mi. Handi mi du ku sëmbë mbei de ta buuse mi a di köndë.
Masa Gadu tja mi, De ko sabi mi feyanti o.
ya to. Soi so taro di senda kon. Ai.
Mbei de ta buuse mi.
Oké, Rodo te i go nöö i piki dee ma u kamba lo a futu gën tamta. U dë a pasi ta ko e. Ya man, a ta wooko.
Masa Gadu tja mi,
ai, ta manda gaan odi da dee sisa u mi. So Adonai tja mi nömö mi ko sabi mi feyanti di mi, handi mi du ku lanti mbei de ta buuse mi, oké. Hën mi ta manda gaan odi da Bili ku i poku aki to, Nella, Stephanie, Marta, Emma. Du bunu ede lanti a ta tangi mösö e. Ai, du bunu ede lanti a ta tangi mösö di mi. Efu ta mi se da sëmbë kosi më ta lobi mösö e. Efu ta mi se da sëmbë kosi më ta lobi mösö. Ai, du bunu ede lanti a ta tangi mösö. Iya toch, want sö i libi dë kaa te i luku ën fini nöö i sa taki taa luku fini toch. Hën mi ta big up Rodo, dee ma u mi pata, Don, Alda en Amek ini a oso, iya toch. Iya man. Ai, du bunu ede lanti a ta tangi mösö di mi. Efu ta mi se da sëmbë kosi më ta lobi mösö e. Efu ta mi se da sëmbë kosi më ta lobi mösö di mi. Djarusu manga lei, mana di abi a kondre baa. Mi bigisma be sori mi taki de na wisiman e. Ta manda gaan odi da mi mma ku i poku aki ku dee sisa u mi toch. Iya man. De mi djarusu manga lei, mana di abi a kondre baa. Mi bigisma be sori mi taki de na wisiman e. Hën mi ta manda gaan odi da Gospel poku aki taa te a ta waka toch. Nöö di a ta köni wan sëmbë di a kamian di ná ta mëni bunu fëën. Ai toch. De mi djarusu manga lei, mana di abi a kondre ke. Mi bigisma be sori mi taki de na wisiman o baa. Ya man, en mi sabi, Kon the man himself. Ya man, big up Don ini a oso toch. En big up Rodo. Ai. De mi djarusu manga lei, mana di abi a kondre baa. Mi bigisma be sori mi taki de na wisiman e. Iya toch. Ya man, oké. Kon ta du ën baka toch. Ya man, dee sëmbë di lobi mi ku dee sëmbë di ná lobi mi, dee sëmbë di lobi mi, te mi a lobi. Ya man. Mi ta manda gaan odi da dee boi u Kajapili. Da köndë eti, big up Don ini a oso. Ya man. Big up Pele en